Tí ẹ sáyé lọ, sáyé lọ, sáyé lọ, ọmọ ẹni ìgbẹ̀yìn o. Ẹ jẹ́ kọ́ra wa lóye o, lóye o, lóye o, lórí àti ìrìn àjò, àti ìrìn àjò tẹ́jọ́ bẹ́ẹ̀ sì bá kú, àfùkẹ̀rẹ̀ sílẹ̀ sáyé lọ, sáyé lọ, sáyé lọ, ọmọ ẹni ìgbẹ̀yìn o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Gbégún ọwọ́ ọ̀sọ̀ àfìrìbà o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Eégún ọwọ́ ọ̀sọ̀ àṣìríbà o. Olúrìbàrìbà ìyá mi Àbẹ̀ní mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Eégún ọwọ́ ọ̀sọ̀ àṣìríbà o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Ìyá mi o. Eégún ọwọ́ ọ̀sọ̀ àṣìríbà o. Ọ̀kíndé.
Bẹ́ẹ̀ ni, Ọ̀kín ọlọ́jà ẹyẹ.
Ọ̀kíndé o, ọlọ́jà ẹyẹ o, ẹ bá wo léèrè ẹ fọ̀kín sí o. Ọ̀kíndé ọlọ́jà ẹyẹ. Ó ti dé o. Ọ̀kíndé ọlọ́jà ẹyẹ o. Ẹ bá wo léèrè ọ̀kín sí o.
Tó ẹ̀yin ará ilé, mo ní bá a bá jí, Olódùmarè làbá máa kọ́kọ́ kí. Mo ní bá a bá jí o, Olódùmarè làbá máa kọ́kọ́ kí. Ká fọwọ́ fínní, ká wẹsẹ̀ fínní, ká forí balẹ̀ fọlọ́run ọba. Adé fún Ọ̀rúnmìlà, bàbá máa jí forí balẹ̀ fẹ́lẹ́dùà. Àìbàrẹ̀ rèé o, Ọlọ́run mi, ìbàrẹ̀ rèé o. Ẹlẹ́dùmarè, ìbàrẹ̀ lónìí. Wọ́n ní ànífò nílẹ̀ kájúbọ̀ ọ̀la. Mojúbà ikú, mojúbà àrùn, ìbà bàbá àti yèyé tó bí mi lọ́mọ. Òdúgbàtà ìbàrẹ̀ lẹ́nìí, Fátúngà ṣe ìbàrẹ̀ Gbẹ̀ngà Ṣínà, ìbàrẹ̀ lẹ́nìí. Ìbẹ̀rìgì nílé Adó ìbàràbà lótú Ifẹ̀ ìbàgbẹ́nà àwa ìjàká, ìbọlúwo 16, ìbọjùbọ̀nà mẹ́fà, ìbọdù lọ́gbọ́ọ̀jẹ̀ ìbàhànàmọ̀jà àkọmọ nífọ̀jú àlà. Tó lọ́kùnrin lóbìnrin, gbogbo ẹ̀yin irúnmọlẹ̀ àjúbà o, ìrókò ààyè mojúbà rẹ̀. Bá mi Evangelist Adé Fáìwàlẹ̀sìn, ìbáyín.
Ìbáṣẹ.
Gbogbo ojú tó ń wò mí lónìí àti gbogbo etí tó ń gbọ́ mi, ẹ ti mọ ọmọ yín náà ni ìyá àṣàwọn, ìyẹ́dowó, ìyẹ́dọ́là, ìyẹ́dòkìkí, àfìyẹ́ṣọlá yín náà ni Ọ̀kín ọlọ́jà ẹ̀yẹ. Èmi àti bàá mi la wà lórí ìjókòó. Ẹ kú ọjọ́ méjì mẹ́ta kan. A kí yín wípé ẹ kú ilé lẹ́ǹkan sí i. Kí la tún mú wá lénìí? Ó dà pé mi àti yín ṣé ká jà ní àbí èwo lẹ fẹ́ ká ṣe?
Ọ̀nà méjì náà ni ó bá dé.
Ó dà.
Ọmọ ìyá méjì tàbí èèyàn méjì tí wọ́n bá wọnú ilé tó bá jẹ́ pé ẹ̀rín ni wọ́n bá rín jáde, irọ́ ni wọ́n pa fúnra wọn. Torí pé ibi tí òótọ́ ọ̀rọ̀ tí ó bá ti jáde, ojú a máa korò. Kí èmi tẹ́ fẹ́ ká ṣe ń bẹ̀ o, ṣùgbọ́n kò sí ìtagbára fá ọ̀ká, ṣùgbọ́n fá kì í jà.
Ẹ gbọ́, bàbá wa ní Ifá kì í jà, àwọn oníṣẹ̀ṣe a ní sùúrù tó pọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa, ẹ bá wa kí àwọn ará ilé.
Mo kílé onígba ẹni, mo kílé onígba okùn, mo sì kílé onígbà wá. Mo kí wa ní gbèjégbèjọ gbẹ̀ǹdínlógún olúfẹ̀ níbi tí ojúmọ́ ire títí mọ́ wá. Orúkọ èmi ọmọ yín tí ò yí padà, Evangelist Adéifá Ìwàlẹ̀sìn, ọmọ ẹjọ́ ilé, àwíjàre kítọ́ tán lẹ́nu. Mo kí gbogbo ojú tí ń wò wá pé a kú ọjọ́ méjì, ọjọ́ mẹ́ta.
Bàbá wa, ẹ kú àbọ̀ lẹ́ǹkan sí i.
Ẹ ṣé.
Ẹ̀yin ará ilé, tí a bá wo àwùjọ tí a wà yìí, tí a bá ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe àbí nípa àwọn ẹ̀sìn míì, ẹ rí i pé lórí ayélujára àwọn ọ̀rọ̀ kan wà tí ó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ìlà wá wò pé ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé ó pẹ́ díẹ̀ tẹ́ ti rí ìyá àṣà, ẹ mọ̀ ń rí àwọn dáadáa lórí péjì wọn. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ nípa àṣà àti ẹ̀sìn. Ẹ mọ̀ wípé bàbá wa sọ pé àwọn oníṣẹ̀ṣe àwa kì í ṣe oníjà. Mo dẹ̀ mọ̀ wípé àwọn ẹlẹ́sìn tó kù náà, àwọn náà ò ní fi ẹ̀sìn ṣe ìjà. Àgbọ́yé ni kò sí.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa, àwọn ará ilé fẹ́ mọ̀ kí ni à ń pè ní àṣà.
Ohun tá à ń pè láṣà, ṣe rí tó bá jẹ́ pé Bó ṣe rí la ṣe máa sọ. Kò sóhun tá à ń pè lásà o. Tó bá jẹ́ pé bó ṣe rí la ṣe máa sọ, ṣùgbọ́n tó bá jẹ́ pé bó ṣe gbà la ṣe máa wí, á wàá ṣe lálàyé pé ohun tá à ń ṣe lójoojúmọ́ tàbí tá à ń ṣe ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ tàbí tá à ń ṣe ní ọrọọrún tàbí ìsán ìsán tàbí ọdọọdún tó jẹ́ pé a lè jí ká má ṣe, láwàá sọ pé ó ti di àṣà wa. Ìdí àṣà wa ni wọ́n fi tinú ẹ̀ mú ọ̀rọ̀ yẹn jáde pé ẹ jẹ́ á jẹ́ kí nǹkan kan máa bẹ tá a máa pè ní àṣà, ẹ jẹ́ ká jẹ́ kí nǹkan kan bẹ tá a máa pè ní ìṣe, kí má tún síwájú ẹlẹ́ẹ̀dẹ́ pa ẹ̀ẹ́dẹ́.
Ẹ mọ̀ sọ̀rọ̀ lọ, mo mọ̀ pé ọmọ ẹjọ́ ọlọ́mọ ẹjọ́ rò.
Ẹ rí i pé bí a ṣe ń kíni lówùúrọ̀, ọkùnrin ó ní bí wọ́n ṣe kí ni, obìnrin ó ní bí wọ́n ṣe kí ni. Nígbà tọkùnrin ó dọ̀bálẹ̀ tó jẹ́ pé obìnrin orúnkún rẹ̀ inú fi kúnlẹ̀. Níbi tá a bá ti bí obìnrin síwájú ọkùnrin, irú ọkùnrin bẹ́ẹ̀ ó máa máa kúnlẹ̀ tó bá fẹ́ kíyàn ni o, torí pé àṣà ká kúnlẹ̀ ẹni tó gbọ́njú bá. Ìlú tó bá ti jẹ́ pé àwa bí ọkùnrin síwájú obìnrin, irú obìnrin bẹ́ẹ̀ ó máa máa kúnlẹ̀, ọmọ ó máa máa dọ̀bálẹ̀ bó bá fẹ́ kíyàn ni, nítorí pé ohun tó gbọ́njú bá ti ń lajú rí ní ojoojúmọ́ ń ló ti di àṣà rẹ̀. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọṣọ wa ń bọ̀ jẹ́ pé bá a ṣe máa ń wọ̀ ní ojoojúmọ́ nìyẹn ní gbogbo ìgbà, ó ti di àṣà wa. La fi wò pé ẹ jẹ́ á jẹ́ kí ní àjò kan kọ́ máa bẹ tá a máa pè ní àṣà. Ìṣe wa níṣe wa, ìwà wa ní ìwà wa, nítorí pé bọ́lódùmarè bá dá ẹ̀dá, bọ́ bá dá ènìyàn, irúfẹ́ ibi tólódùmarè bá dé ènìyàn sí ìníwà tírú ẹni bẹ́ẹ̀ tí ó máa wù. La ṣe gbà pé àṣà ń bẹ. Èyí náà ló tún ṣe déédéé bá a bá ń sọ̀rọ̀ nípa tí ń jẹ́ òwe. Kò sí tí ń jẹ́ òwe, ṣùgbọ́n àwa padà gbà nígbà tó yá pé nǹkan kan bẹ tá a máa pè ní òwe. Ọ̀jọ̀gbọ́n ìwé ìmọ̀ ìjìnlẹ̀ ló tẹ̀síwájú bẹ́ẹ̀ la sọ pé nǹkan kan bẹ tí ń jẹ́ òwe. Torí pé ẹni tó bá pòwe, tó bá ní àwọn àgbàlagbà sọ pé, àgbàléebo ló sọ bẹ́ẹ̀, àgbàléebo ló sọ bẹ́ẹ̀, ẹlòmíràn sọ pé bàbá ahun, níbo ni bàbá rẹ ti gbọ́? Torí tuntun ìrìn àjò kò sí nílé ayé, ọgbọ́n àtijọ́ náà látún tinú ẹ̀ mú lò. Gbogbo ń tà ń pè lówe yìí, Ifá là ń kì, nítorí pé ohun tó bá johun la fi ń wé ohun. Nígbà tá a bá sọ pé ọba bíi Ọlọ́run o, ìní ò sí nílé ayé, tá a bá fẹ́ sọ, á wà ní ọ̀rọ̀ àwọn àgbà ni, a ní sọ pé ọ̀rọ̀ Ifá mọ́. Ṣùgbọ́n máa ń ṣe mí ní kàyéfì pé kí ni tí ń tì wá lójú, kí ni tí ń bà wá lẹ́rù tá a lè fọwọ́ ìrìn àjò tán bàbá tiwa gbáyà. Àṣà àgbà alétàgbà pé ń bẹ, torí pé Ifá ò sọ pé nǹkan kan ń bẹ tí ń jáṣà.
Ifá ò tọ́kẹ̀.
No, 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 Ifá ò sọ. Àwọn bàbá sì ń gbọ́n lé tó bá pé Ifá bá sọ pé kíní nǹkan bá ń bẹ o, tá a mọ̀ pé lásà, ká mọ̀ pé a ti kọ́. Òwe, gbogbo ń tà ń kà lówe, tá à ń sọ lówe ń pa, tá à ń sọ pé òwe àwọn àgbàlagbà, Ifá là ń kì í, yàtọ̀ fún òwe àgbélẹ̀rọ.
Bẹ́ẹ̀ni.
Yàtọ̀ fún òwe àgbé ọgbọ́n orí sọ, léyìí tó jẹ́ pé tó bá yẹ́yọ́ padà já. Gbogbo tí ń jẹ́ òwe ó máa máa wúlò láti ìbẹ̀rẹ̀ ayé tó ti ń wúlò dàkókò tá a wà yìí, yóò sì máa wúlò lọ títí ayé ni.
Bàbá wa, ẹ ṣé. Ẹ wá jẹ́ kí a lọ sínú ìṣẹ̀ṣe wa. Ará àwọn Ọlọ́bàtálá, àwọn onífá, àwọn oníṣàngó.
Ẹ ṣé.
Kí ni àṣà ìkọ̀ọ̀kan wọn tí ẹ lè rí tọ́ka sí?
Arónífá, olóníṣàngó, arí oníyemọja, arọ́lọ́sùn, arálágbígba, arólógùn, arọ́lọ́bàtálá, arí elérinlẹ̀, arí ọlọ́balúayé, arí toníròkò, bí ó ṣe ń lọ, kódà àtúnrí tóníyemọja. Oníkálukú ló ní àṣà titi ẹ̀. Bí ọ̀rọ̀ tí mo sọ síwájú pé bólódùmarè bá dá ènìyàn sí àwùjọ kan, àwùjọ yẹn ló máa sọrú ìwà tàbí ìṣe tẹ́nìyàn máa ṣe. Ṣé ẹ mọ̀ pé ẹ̀kọ́ márùn-ún léèyàn máa kọ́ láyé? Ẹ̀kọ́ ilé ọ̀tọ̀, ẹ̀kọ́ òde ọ̀tọ̀, ẹ̀kọ́ àwùjọ ìyẹn ẹ̀kọ́ àdúgbò ọ̀tọ̀, ẹ̀kọ́ ìwé ọ̀tọ̀, ẹ̀kọ́ tí ń jẹ́ ẹ̀sìn, ẹ̀kọ́ ti pé márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Pàápàá jùlọ níbi tí àṣà ti máa ń wáyé ni ìwà tá à ń wù ní àwùjọ wa.
Ṣé wá rí oníkálukú wa, ẹ wo bí mo ṣe múra yìí, ntẹ́lómi fi máa dé Ifá rè wọn ní tẹ́ ẹ bá ti rí adé Ifá, yóò fi aṣọ kọ́rùn, yóò sì dé fìlà rẹ̀ sí orí. Ó ti sọ di àṣà nítorí pé bí ó ṣe máa ń wù mí kí n ṣe lọ́pọ̀lọpọ̀ ọgbà nìyẹn.
Bí wọ́n sì ṣe mọ ìyá àṣà náà rè.
Ṣé bí wọ́n ṣe mọ ìyá àṣà náà rè?
Bẹ́ẹ̀ni.
Kìí ṣe irun ilé nìkan o.
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi ni.
Oríṣiríṣi irun.
Wọ́n ní a ṣe irun.
A jẹ́ pé àṣà ìyá àṣà ni pé kí ìyá àṣà ó ṣe irun oríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ ṣe bẹ́ẹ̀, bóníṣàngó ọba múra, yẹ̀rì ni ó wọ̀. Ó ní yẹ̀rì, oníṣàngó ni ó mú ose dání, yóò mú sẹ́rẹ́ Ṣàngó dání. Ṣé wá rí gbogbo ohun tí ó wá di àṣà fóníṣàngó yìí, ó ní n tó bí o. Bólógun ọba múra, mọ̀rìwò ni ó sàn mọ́dì, àdá ni ó mú dání, yóò sì gbé ohun arọ́, yóò gbé dání. Gbogbo ohun tó wá di àṣà fún Ṣàngó yìí, ó ní n tó bí o. Bí babaláwo ọba múra, ìrọ̀kẹ́ fáì, àpò àbìrà, ọ̀pẹ̀lẹ̀, babaláwo á mú dání. Ayé ti mọ̀ pé bí babaláwo ṣe é ṣe nìyẹn. Ṣé wá rí gbogbo tí babaláwo ń ṣe yìí, ó ní n tó bí o. Kí babaláwo tó máa ṣe bẹ́ẹ̀, kì í ṣe pé àtẹ́lẹwọ́ la bá láàrin àjò láwa sọ pé àmọ́ bó ṣe jẹ́. Bí ọ̀bá yé wa láàlọ́ rèé béèrè. Kí ló dé tó fi jẹ́ pé bọ́kùnrin bá ti jí máa dọ̀bálẹ̀ fóbìnrin ni, fún òbí ẹ̀ ni? Kí ló dé tó fi jẹ́ pé bí ọkùnrin bá ti jí, bí obìnrin bá ti jí, ó máa ń kúnlẹ̀? Kí ló dé tó fi jẹ́ pé bí ìyàwó bá ti jí, á lọ rè kí ọkọ rẹ̀? Kí ló dé tó fi jẹ́ pé bí ìlú bá ń dàrú, wọ́n ní ẹ lọ rè bá baálẹ̀ tàbí ọba tàbí atukọ̀ ìlú, nítorí kílù náà kó má bàa ṣe bàjẹ́? Gbogbo ohun tá à ń sọ ìpátá ń ló ní n tó bí kó tó di pé ìrìn àjò ń wáyé. Oníkálukú ló ní àṣà wọn, kódà ni wọ́n ní jíjẹ tí wọ́n fẹ́ràn. Ọ̀rúnmìlà ní tó wù mí ò wù ọ́, ìní ò jẹ́ ká pawọ́pọ̀ láti jọ fẹ́bìnrin kan. Ẹlòmíì kóbi ọmọ búyàn kọ́ máa gbé èèyàn lọ́kàn gbóná, ọtẹ́lòmíì lọ́rùn, anírú obìnrin tó ń fẹ́ nu. Ẹlòmíì aníbómi ọba mòfófó, tí ọba mòfófó ṣe alóhùn ò lè fẹ́. Ẹlòmíì sì ń bẹ aníbóbìnrin ọba níwà pẹ̀lẹ́, kó ní ohun gbogbo ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, a ní kò lè bá òun gbé. Oníkálukú ló ní tí Olódùmarè tó fi rọ̀ lọ́rùn. Ohun tó fi rọ̀ ni lọ́rùn ń ló ti di àṣà wa. Làwọn àgbàlagbà ọ̀jọ̀gbọ́n náà tí wọ́n kọrin pé dúdú la dúdú o, ọpọlọ wa ò dúdú o, ẹ̀yin ọmọ Odùduwà, ẹ jẹ́ àgbà àṣà wa lárugẹ. La ṣe ní láti gbé àṣà wa, ìṣe wa, ẹ̀sìn wa, ìṣẹ̀ṣe wa, a ní láti gbé lárugẹ. K'Olódùmarè kó wà pẹ̀lú wa.
Ẹ ṣé bàbá wa.
Ẹ ṣé.
Ẹ bàbá wa, èyí já sí pé bí ẹ ṣe jẹ́ onífá yìí, tí ẹlòmíì náà bá jẹ́ onífá, ó ṣeé ṣe kí àṣà yín kó yàtọ̀.
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ó ṣeé ṣe káṣà wa kó yàtọ̀ o, nítorí pé nínú àṣà wa tí ó yàtọ̀ ìní odù Ifá tó bá bí ẹnì kọ̀ọ̀kan. A lè dojú agbo tó jẹ́ pé Ifá tó bí ẹlòmíì ni pé má jó lójú agbo. A lè dojú agbo tó jẹ́ pé Ifá tó bí ẹlòmíì ni pé má tẹríba fún ènìyàn, pàápàá kìí ṣe bí ọba o, ó máa níbi tí Ifá máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí o, kìí ṣe bí òbí ẹni o. A lè dé ojú agbo tí Ifá sọ pé ìbí tí mo ti bí ọ o, ò gbọ́dọ̀ jẹun lóde. Ẹlòmíì ò gbọ́dọ̀ jẹun láàrin ìjà. Ṣé ẹ mọ̀ pé wọn á ní lágbájá, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe ń jẹ yẹn kó dò tó, kò ní jẹun lójú agbo o. Bẹ́ẹ̀ bá máa lọ gbóúnjẹ bá nílé lókù. Ṣé ẹ mọ̀ pé odù Ifá tó bí ó ti sọrú àṣà tírú ẹni bẹ́ẹ̀ tó gbé wáyé tí ń ṣe ni mo ṣe sọ síwájú pé kò sí tí ń jẹ́ àṣà láyé tí ò nídìí tí a fi ń ṣe. Bá a bá wá rí ní tá à ń ṣe tó jẹ́ pé Ifá ò sọ nípa rẹ̀, á jẹ́ pé ṣekúṣe lèyùn.
Ibi tí ẹ mú ọ̀rọ̀ Ifá lọ yẹn, bàbá, ó tún ní àwọn ẹkùn ibì kan tó jẹ́ pé tán bá máa wọ gbódù, alẹ́ ni wọ́n ń wọ̀. Àwọn kan wà tó jẹ́ ọ̀sán gangan. Ṣé ká ní àṣà wọn ni àbí báwo?
Ẹ jẹ́ kí iṣẹ́ rí lórí ibi tẹ́ ẹ gbé mi déhùn bí àṣẹ èdè àkókò tá a wà yìí, igbó Ifá láti lọ pa afẹ́ wọ gbódù, pa afẹ́ wọ gbó ọ̀là, pa afẹ́ wọ gbó àìkú. Ní ìgbà jímèjì láwọn ìgbà ayé sẹ́yìn, kì í ṣe lálẹ́ ní ọmọ lọ gbó Ifá, ojúmọmọ ni wọ́n á lọ, torí pòrò Ifá tí wọ́n fẹ́ ṣe yóò kúkú súnmọ́ alẹ́ tàbí ìrọ̀lẹ́ gangan kéèyàn tó dé. Ṣùgbọ́n nítorí àkókò, Iṣẹ́, ìrìn àjò, ibi tá a ti wá la fi ń ṣèrìn àjò yẹn ní bó ṣe gbà ló ṣe jẹ́ pé a kúrò pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò ìrìn àjò yìí ní alẹ́. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn ọmọ tí wọ́n bá wá gbọ́njú bá ká máa tẹ̀ lálẹ́, a jẹ́ pé ń táwọn máa sọ ni pé alẹ́ ni wọ́n máa tẹ̀fá. Ṣùgbọ́n nínú ìgbọ́njú ẹ̀ táwa gbọ́njú bá kò kì í ṣe lálẹ́ ni wọ́n máa ń tẹ̀fá o. Níbi tẹ́ ẹ gbé mi déhùn, tó bá jẹ́ pé ìdá mi bá ṣe déédéé ìbéèrè.
Ẹ̀yin ará ilé, a ní ká kẹ́kọ̀ọ́ lára ara wa ni.
Ẹ ṣé.
Ẹ bá wa máa pín káàkiri. Bàbá wa ṣì wà lórí ìjókòó, ẹ̀kọ́ pọ̀ rẹpẹtẹ. Bàbá wa, ẹ wá jẹ́ kí a lọ sórí ẹ̀sìn.
Ẹ ṣé.
Kí ni à ń pè ní ẹ̀sìn kan?
Ọ̀kan tó nu. Ṣe rí ìmọ̀ ṣe ẹ̀sìn tàbí ẹ̀sìn tá a dárúkọ yìí, látara nǹkan kan ló ti bẹ̀rẹ̀. Níbo ni tí jẹ́sìn ti bẹ̀rẹ̀? Látara bàbá
ni ẹ̀sìn ti bẹ̀rẹ̀.
Ló ti bẹ̀rẹ̀. Torí pé ọmọ tó bá nítẹríba, tó bá sin òbí, bẹ́ẹ̀ sì ni ọmọ tí bá ń bẹ ní kékeré, òbí ló máa sin ọmọ o.
Bẹ́ẹ̀ni.
Ó dìgbà tọmọ bá dàgbà kọ́mọ tó ṣe ń tágbára rẹ̀ ká. Ṣùgbọ́n nínú àwọn ẹ̀kọ́ tá a bá kọ́mọ ní kékeré pé lágbájá báyìí là ṣe tabára gbàlagbà, kọ́mọ bá ṣe dójú tì mí, kí wọ́n má bàa ṣe sọ pé kì í ṣèmi ni mo bí ọ, torí pé ayé ọmọ mi lẹ́ni tí ó ní àfojúdi tàbí àrífín. Gbogbo ń tá a papọ̀ by style by style tá a ń pè ní ẹ̀sìn nìyẹn. Látara bàbá sin ẹ̀sìn ó wáyé, látara àyà ẹ̀sìn ó wáyé, látara orí ẹni ẹ̀sìn ó wáyé, látara òkè ìpọ̀rí ẹni ẹ̀sìn ó wáyé. Ohun tá a ti yọ ohun tí ń jẹ́sìn nìyẹn. Tí mẹ́rẹ̀ẹ̀rin bá ti pé, ẹ̀sìn ti pé o. Torí pé ẹni tí ó bá pọ́n òbí ẹ̀ lé, kò sí èèyàn kankan tó lè pọ́nlé láyé. Kò sẹ́ni tó fẹ́ pọ́nlé. Sẹ́ni tí No, ẹni tó bí ẹ̀ ọ̀jọ́ lójú, kò sẹ́ni tó fẹ́, torí pé ẹni tí ń gàrí ẹ̀ tí ń fún lóúnjẹ gangan ni ọ̀sàpọ̀nlé òun.
Táwọn òbí ẹ̀ jọ lójú.
Ó ní ọ̀sàpọ̀nlé yẹn, àwa ń bèlè ta sí ẹni tí ò fún lówó. Ló ṣe bí àpárá tẹ́lẹ̀ wọn sọ pé ṣé ẹ̀ ń gàrí mi ni? Tí n bá kí mi kí nìyẹn, tí n bá ṣe kán bá mi ṣe nìyẹn. Ẹni tí ń bọ́ mi gan, tó yẹ pé yóò bọ́ mi láàárọ̀, yóò bọ́ mi lọ́sàn-án, yóò bọ́ mi lálẹ́, kò lè sọ bẹ́ẹ̀ tí ń sọ fún mi. Tẹ́ ẹ bá tó bú mi lẹ́ẹ̀kan sí, èmi náà bú tèmi náà padà. Ṣe rí i pé ọ̀yájú èdè ń ti ń tinú ọ̀rọ̀ yẹn jáde. Ìmọ̀ jáde ọ̀yájú tá a wá ń sọ yìí, ó túmọ̀ sí pé irú ẹni bẹ́ẹ̀ kò ṣẹ̀sìn látara wọn nù. Ló ṣe jẹ́ pé ìmọ̀ ṣẹ̀sìn látara nǹkan mẹ́rẹ̀ẹ̀rin ni ó ti wáyé. Ó dẹ̀ ní ifá tó fìdí ẹ̀ múlẹ̀ nínú Ògúndá òun ọ̀wọ́nrín Ògúndẹ́rìn bí ifá ṣe sọnù.
Ṣẹ́ẹ̀kì fún wa. Ó yá.
Ọ̀rúnmìlà ní òkun sùnàrẹ́ náà rí ọ̀sà súnlẹ̀gbẹ́lẹ́gbẹ́ aláyé ń ráyé alásàn rásàn alásàn rásàn omi ọ̀rẹ́ ọ̀tá àwọn àgbààgbà wọn mọ̀ èèyàn wọ́n rí pé òsùn ọmọ wọ́n fi irun wọ́n fi edín mú wọ́n fi irun gbọ̀n wọ́n fi edí ìyá pínpín adífá fún ṣẹ̀ṣẹ̀ eléyìí tí sọ lórí ọ̀rọ̀ láyé a kì fún ṣẹ̀ṣẹ̀ tí sọ lórí ọ̀rọ̀ níwàrún ẹ̀yìn ẹgbọ́ o.
Bẹ́ẹ̀ni.
Adífá fún ìṣẹ̀ṣe tí sọ lórí ọ̀rọ̀ nílé ayé, a kì fún ìṣẹ̀ṣe tí sọ lórí ọ̀rọ̀ ní òde ìwàrun. Ìyẹn ni pé bó ti wulẹ̀ kí ẹni ayé kọ́ lẹ́kọ̀ọ́ tó kọ́ lọ́gbọ́n tó, ọmọ àtúnṣin ẹni tí ń bẹ lóde ọ̀run ni. Bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni ní ń bẹ láyé kò sí láyé, olùsìn ẹni ní. Ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni ní ń bẹ láyé kò sí láyé, ẹni láti mọ̀ sí. Orí ẹni ìṣẹ̀ṣe ẹni ní ń bẹ láyé kò sí, a ní láti sìn. Ike ẹni ìṣẹ̀ṣe ẹni ní. Ṣé ẹ rí pé mẹ́rẹ̀ẹ̀rin ti pé?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ wá rí mẹ́rẹ̀ẹ̀rin tó pé yìí? Ẹ jẹ́ kí n tún sọ kíní kan fún wa. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo tí ń jẹ́ òrìṣà tó jẹ́ alágbàwé látàárín àwa àtolódùmarè, kò sí òrìṣà kankan tó níṣẹ̀ṣe máa ń forí kanlẹ̀ fún. Ifá tó bá sọ bẹ́ẹ̀ wò jẹ́ àwì lẹ́yìn Ifá. Lẹ́yìn Ifá, torí pé tí ń jórìṣà ọ̀nà mẹ́ta ni wọ́n pín sí. Òrìṣà àdúróbọ, òrìṣà àbẹ̀rẹ̀bọ, òrìṣà àkúnlẹ̀bọ. Òrìṣà àdúróbọ nínú rẹ̀ lògún wà. Òrìṣà àbẹ̀rẹ̀bọ nínú rẹ̀ lèṣù wà. Nífá fi sọ pé ìdúró là á fohun odó fódó, ìbẹ̀rẹ̀ là máa ń fohun tọlọ́ fọlọ, òró gangan gan báyìí là máa ń fohun tèṣù fésù. Bá a bá fohun èṣù fésù, èṣù a máa gbọ́, èṣù a sì máa gbà. Adífáfá lápín ní òfòrítì mọ́gànná, àtò ti jámọ́ lójú ti jámọ́ lẹ́nu.
Ẹ̀yin náà gbọ́, ṣe rí tẹ́lómi bá ń bẹ nídìí òòṣà míì, tó bá sọ̀bì, tó bá yàn, tó bá ní ẹ forí kanlẹ̀, forí kanlẹ̀, òun náà ò tí ì lẹ́kọ̀ọ́ ẹ̀sìn pé ni ó yẹ ká kọ́ ni. Kò sóríṣà kankan tá a forí kanlẹ̀ fún bí ẹsẹ̀ Ọ̀rúnmìlà bí kì í ṣe òkè pọ̀rí ẹni, torí pórí tà ń gbé káyìí, orí wa yìí, orí wa yìí, òrìṣà lòun náà, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tọ́rúnmìlà tó fi kàn wá. Bẹ́ẹ̀ sì ni ẹ̀fọ́ ò ní lẹ́fọ̀ọ́ láwo, ẹnìkan ò ní sọ pé ẹnìkan ò sí, gbogbo apáta ńlájọ ń bẹ. Àwọn òrìṣà tá à ń sọ yìí, bá ṣe wá categorize ẹ̀sìn mẹ́ta yìí, ẹ rí i pé tá a bá sọ̀bì nídìí Ọ̀ṣun, ìgbà ńlá máa sọ pé oore yeye Ọ̀ṣun o, Ọládé kojú o, ìdẹ o, kìnìún kan o, àgbá o, omi o, Olúwẹ̀rí mọ̀ bójò. A fi mọ rírì pé obì yàn nìyẹn. Tó bá jẹ́ pé Ògún ńlá bá sọ̀bì nídìí ẹ̀, tó bá yàn á ní Ògún yè, ìgbà ńlá wà tó jùrù látò jùrù pé mo fìrí yọ
Àbáwọn ìyá mi.
Mo fìrí yọ Ògún pé ìrùlájá fi ń yin olówó ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tá a bá dé di Ṣàngó, ó lédè tá a máa sọ, ṣùgbọ́n tá a bá dé di Ọ̀rúnmìlà, tá a bá dé di Ọ̀rúnmìlà, kò sí ní tá a máa ṣe pé ẹ forí kanlẹ̀, a máa máa forí kanlẹ̀, torí pé ìpọ̀rí ẹni tó ní ṣe pẹ̀lú fàyẹn ń ló ní ṣe pẹ̀lú orí ẹni. Ló ṣe gbà fún tọkùnrin tóbìnrin láti jẹ́ káwọn náà tẹ̀fá, kó ní kálukú ó lè bá a ṣe mọ ìpọ̀rí ẹ̀, kí ló bá wáyé, kí lẹ́lẹ́dàá rẹ̀ rọ̀ mọ́, kí ló ní kọ́ ọmọ ṣe, kí ló ní kọ́ ọmọ ṣe. Ẹ ṣé.
Ẹ ṣé bàbá wa, ẹ kú atótónu.
Àmọ̀dúpẹ́.
Ẹ wá jẹ́ kí a lọ, wọ́n máa ń sọ wípé ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ lẹ̀sìn. Ǹjẹ́ ẹ̀yin gba ilé ìwọlé?
Ẹ rí i pé mo ti sọ síwájú, mo ní ohun tá à ń ṣe lójoojúmọ́ ńlá sọ di àṣà.
Bẹ́ẹ̀ ni.
A ní láti gbà á torí mo láṣà tèmi, àwọn bàbá wa láṣà tiwọn, ẹ̀yin láṣà tí bódà gbogbo ẹni tí ń wò mí lè ọ láṣà tiwọn náà. Ẹlòmíì ń bẹ nínú àṣà rẹ̀ ń tọ́ mọ́ láàánú pé tọ́ bá sòkè fẹ́ kéèyàn jí wọn o, béèyàn bá jí i látọjú oorun yóò dìjà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ a ní láti gbà wọlé torí pé ńgbà tó jẹ́ pé mi náà láṣà tèmi, mo gbà pé oníkálukú náà láṣà tiẹ̀. Àṣà ìlú ń bẹ, àṣà agboolé ń bẹ, àṣà ìpínlẹ̀ ń bẹ, àṣà orílẹ̀-èdè ń sì ń bẹ pẹ̀lú. Ló ṣe jẹ́ pé àwọn ọmọ káàárọ̀ oòjíire aláṣà àti ṣe tiwa náà.
Ó dà bàbá wa, níbi tí ẹ sọ̀rọ̀ dé yìí, ẹni ẹ gbà wọlé pé ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ lẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wá wo awuyewuye tó ń lọ níta lẹ́nujọ́ mẹ́ta yìí, wípé àwọn ẹlẹ́sìn míì tó ń ba ìṣẹ̀ṣe jẹ́, tí wọ́n á sọ pé àwọn ń ṣẹ̀sìn àbí àwọn ń ṣe àṣà, àwọn òṣàṣà wọn, àwọn ń ṣẹ̀sìn wọn.
Ẹ ṣé.
Ṣé ẹ gba ilé ìwọlé?
Tí wọ́n ń ba ṣẹ̀ṣe jẹ́, tí wọ́n sọ pé àwọn ń ṣe àṣà àwọn, àwọn ò ṣẹ̀sìn àbí?
Bẹ́ẹ̀ni. Ẹ̀sìn wọn, bẹ́ẹ̀ni, àbáwọn ń ṣe ẹ̀sìn míì, àwọn ò ṣe àṣà wọn.
Ṣe rí, ọ̀rọ̀ wa dàbí àyà tọgbọ́n tó Ògúngbè náà gbọ́n. Ẹ rí i pé nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà, ohun tá a sọ ni pé kò sí ti ń jẹ́sìn. Ṣùgbọ́n nínú òfin àfọwọ́kọ ńlá ti gbà pé kò sí ti ń jẹ́sìn. Nínú òfin àfẹnusọ, a gbà pé ti ń jẹ́sìn ń bẹ. Ìgbà tí àjọ mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n rẹ́jísítà orúkọ wọn, wọ́n ní Muslim Association of Nigeria. Kò síbi tí ń jẹ́ religion ti jáde ń bẹ̀ wọ́n.
Kò sí.
Ìgbà táwọn tí wọ́n jẹ́ Christian náà máa kọ́ tí wọ́n ní Christian Association of Nigeria.
Bẹ́ẹ̀ni.
Kò síbi tí ń jẹ́ religion tó ti jáde ń bẹ̀ o. By written nìyẹn, verbal written tá à ń sọ yìí, a gbà pé ẹ̀sìn wà, ẹ̀sìn ń bẹ ní tòótọ́, àṣà sì ń bẹ ní tòótọ́. Ṣùgbọ́n gbogbo ohun tó bí àṣà pátá láti inú ohun tí ń jẹ́ ìmọ̀ ṣẹ̀sìn yẹn ló ti jáde. Ìṣẹ̀sìn jáde látara èèyàn, látara èèyàn ló ti jáde tó di tí ń jẹ́ ẹ̀sìn. Ẹ̀sìn náà wá jáde làwa lọ rèé yọ ohun tí ń jẹ́ àṣà látara rẹ̀. Bàbá wa rẹni tí ń ba ìṣẹ̀ṣe jẹ́, ọ̀nà méjì ló lè pín sí. Ọ̀nà àkọ́kọ́ ẹni pé ajẹ́pẹ́rú ẹni bẹ́ẹ̀ ń jẹ lọ́nà àbàjẹ́, lọ́nà èrú, ń fèrú gbàbùkún pé bọ́ọ̀mù ọ̀bà tí ìbá tẹnìkan jẹ́, kò gbà pé táyé tòun lè dá. Àti kọ́ jẹ́ pẹ́ni tí ń bà ṣẹ̀ṣẹ̀ jẹ́ yẹn kò mọ̀ nípa rẹ̀ ní. Àwa láàmú sọ fún un irú bó ṣe bọ́kàn ìpàdé lónìí tó ti mọ̀ pé oníṣẹ̀ṣe kì í ṣèbàjẹ́, wọn è wùwà ìkà, wọn è sòbìlẹ̀ jẹ́ èèyàn, àti ń bọ́kàn rẹ̀ pàdé bá ń torí pé ń ti ń yé.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ yéhun ń ti mọ pàtàkì àti wúlò ìrìn àjò, kò sì ní ìbàjẹ́ látòní lọ́mọ́.
Gẹ́gẹ́ bí èrò àti ìgbàgbọ́ ti tèmi.
Yorùbá làkọ́bí nínú ọmọ adúláwọ̀, ẹ má jà gbàgbé orísun wa. Yorùbá ronú o, àṣà tí ṣe ń parẹ́ lọ, kí ló ti jẹ́ yín bàbá wa? Kí ló ti jẹ́ yín ìyá wa? Ẹ̀yin ọba láyé ẹ dìde, ẹ má jà gbàgbé orírun wa, ẹ jẹ́ àkọ́mọ láṣà wa.
Ẹ ṣé o.
Gbogbo ìlú ẹ dìde, ẹ má jà gbàgbé orísun wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àkọ́mọ lédè wa. Mo kàn rí yín torí ìbéèrè kan tí mo fẹ́ bi yín.
Mo ń gbọ́ òyà.
Bàbá wa.
Ẹ ṣé.
Àbọrúbọyè.
Ogbó àtọ, mo súre fún yín nípasẹ̀ ìwòrì wọn fún torí pẹ́lú mi ọmọ tó máa tẹ̀ sọ. Ẹ máa bọ́rọ̀ sọ ká má ti yà á bẹ̀rù.
Kí ni ìwúlò àwo? Ẹ ní sùúrù o.
Ok.
Mo yìí sọ àwo ń sìn, ẹ ti wò mí o.
Etí mi lọ́gbọ̀n. Etí mi lọ́gbọ̀n.
Ẹ̀yin ará ilé, ẹ mọ̀ pé mi àti wọn a máa ń jà gan.
Etí mi lọ́gbọ̀n.
Kí ni ìwúlò àwo? Babaláwo ni o, àbá àwọn aláwo míì ní àárín ìlú, pàápàá lọ́dọ̀ àwọn ọba?
Ọ̀nà méjì ló pín sí o.
Bẹ́ẹ̀ni. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ ṣàlàyé fún wa o.
Lọ́ọ̀bì kankan. Ẹ bá romi bottle water ní ẹ̀bùn mi.
Ìyẹn ò kò béwu dé.
Ẹ ṣe. Ṣe rí n tí ń jẹ́ babaláwo? Babaláwo ni baba ọba, kì í ṣàáfàá ni baba ọba.
Babaláwo ni bàbá ọba.
Ẹ má jẹ́ ká tanra wa ṣe bẹ́yìn lẹ́ni á sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ajá ò sì ní gbó kéyìn rè ọ̀ká.
Ó ṣe wọ̀.
Máa ka nǹkan 16 báyìí bá gbà wá ní tí babaláwo fi wúlò.
Ó yá, ìkíní.
Kẹlòmínú wa ka nǹkan méje mọ̀wùlẹ̀ kàkẹ́ 16 ìdí tó fi jẹ́ pé àáfàá ni bàbá ọba. Ṣé ẹ mọ̀ pé ẹ gbé mi débẹ̀ tí mo fi sì ábẹ̀wò.
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ ni pé babaláwo ìlẹ́ni tó dáfá kí wọ́n tó tẹ̀lúdó, ẹ bá mú ó de ní o.
Ìkíní.
Àwa tẹ̀lúndó àbí?
Bẹ́ẹ̀ni.
Kó tó dípa tẹ̀lúdó, àdéhùn wa nílé ni pé a ti bi Ifá lèrè pèsè ká máa lọ sáàrì ibi tẹ̀dó, Ifá ní ká máa lóde ní. Àwa débi tá a tó tẹ̀lúdó sí, babaláwa sọ pé ibi ni Ifá ní ká dúró sí o. Ó di méjì. Nígbà tá à ń bọ̀, a ti mẹ́ni tí ó yan ọba dání tí ó jọba bí Ifá ṣe fi tọ́ wa, tàbí kó jẹ́ pé láàrin wa, àwùjọ wa láti yẹn ni tí ó jọba. Ó túmọ̀ sí Ifá ló fi ti ń jẹ́ àwọ̀ ọba jẹ́. Ifá ló mú ọba. Látara pé Ifá mú ọba ni tí ń jẹ́ ìbò dídì, that election that you are talking about ló ti come out. Ifá ló ń jẹ́ ìbò dídì.
Bẹ́ẹ̀ni.
Ìbò ọwọ́ ọ̀tún, ìbò ọwọ́ òsì, ètò bá gbọ́wọ́ ọ̀tún ń lọ sọ péré.
Bẹ́ẹ̀ni.
Irú ìbò bàbá wa ní ìsìn, Aṣíwájú Bọ́lá Ahmed, ọmọ olódòdẹ, ọwọ́ ọ̀tún ní owó ẹyọ lọ́jáde ńbẹ̀ á lọ bẹ̀. Ìgbà tí àwa tó tẹ̀lúdó tán, bílùú ó ṣe tó da, ńgbà tá a tẹ̀lúdó tán tí Fatimọ́ba, ṣe mọ̀ pé ó di mẹ́rin?
Ó di mẹ́rin.
Ó di mẹ́rin o.
Bẹ́ẹ̀ni.
Àwo ni ó tún sọ̀rọ̀ ọba, kì í ṣàfáà.
Ó di
Àwo ló máa sọ̀rọ̀ ọba láti wọ̀ pèbí. Àwo ni ó tún wá fi ọba jẹ.
Ó di mẹ́fà.
Ìgbádéboni lórí.
Ó di mẹ́fà.
Ká gbádé fún ni. Àwo ló máa tún fi jẹ ẹ̀. Ṣé nínú àwo tá à ń sọ yìí, bí ọba bá ń bẹ ní pèbí, oríṣi àwo bíi méje lọ́ba máa ń ṣe. Ògbóni ó ṣe tiẹ̀, àwo babaláwo ó ṣe tiẹ̀ láti tẹ ọba nífá. Kò wá sí ìran tàbí ìdílé míì tó jẹ́ páwọn náà lóró ohun tí wọ́n máa ń ṣe. Ń ló ṣe jẹ́ pé kọ́lọ́hún ọba kó jẹ́ àti kékeré ní owó lọ́wọ́. Owó tá a bá fagbá ní ikú ni kì í jẹ́ kára ààyè náà. Ọlọ́run ọba kó jẹ́ àti kékeré bímọ.
Ọmọ tá a bá fàgbà bí Aláò ikú ni kì í jẹ́ káráyè tọ́ o, ọmọ ẹjọ́ lé o. Àní gbogbo ń tẹ́ ẹ bá fi jù wọ́n, ẹ mọ̀mọ́ fi hàn wọ́n mọ́ o. Gbogbo ìdílé kọ̀ọ̀kan ni wọ́n ní tí wọ́n fi ń jẹ́ ẹni tí ń jẹ́ ìdílé òun. Bí wọ́n ṣe wá ní tí ń jẹ́ ìdílé yẹn, wọ́n ní fi hàn ọmọ ẹlòmíì. Torí pé níjọ́ tọ́mọ Olúkòyí ọmọ jólúkòyí ó ní tó bí, wọn ò sì ní fi hàn ọmọ alápà, kọ́mọ alápọ̀ mọ́ bá a ṣe rí wọn fín.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ìpátá ń bẹ nínú tí wọ́n ṣe fọba lórí àpèrè. Ṣe wá rí Ọ̀rúnmìlà wá tó jẹ́ kó yé wa pé bóni ti rí ọ̀la kì í rí bẹ́ẹ̀ ní kì í jẹ́ kí babaláwo ní mú babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run. Babaláwo kan náà lọ́ba máa tún pè láti máa dífá ọ̀rọ̀ ọ̀run. Ogun ọ̀jà wa, omi ọ̀tẹ̀yìnwọ̀gbìn wa, aburú ò ṣe wá nínú ìlú yìí, àrùkú jáde, àrùkú wọnú ilé, iṣẹ́ babaláwo ni. Gbogbo ètò ìrìn àjò yìí babaláwo náà ni ó tún sọdún nígbà tọdún bá tún pé.
Ó di 8.
Ètò ẹ̀ ti bù sẹ́yìn ti pọ̀ o, torí mo ti dákọ̀ méje tá a kà tí méje dá dúró.
Ẹ bẹ́ẹ̀ ni, ó di 14.
Bó ṣe wá nígbà tí ọba bá tún kú, bọ́bá ọba fẹ́ lọ sọ́run kọ́run, torí pé ayé ti dáyé pé nísìnyẹn afaramọ́ kọjá pé kọ́ba bọ́bá ọba dádé kọjá pé pásítọ̀ ẹni ọmọ dé fún a ní kí pásítọ̀ má dádé.
Ó lọ dádé.
Ṣùgbọ́n pásítọ̀ tí yọba fẹ́ dádé fún ọba, irú adé tí Jésù dé ló yẹ kí wọ́n dé fún irú ọba bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, adé ẹ̀gún.
Kì í ṣe adé ìbílẹ̀ tàwọn bàbá tiwa, kò ń ṣe adé ìṣẹ̀ǹbáyé eléyìí táwa ń dé. Tó bá jẹ́ pé adé ìṣẹ̀ǹbáyé eléyìí táwa ń dé ni, babaláwo awo ni ó dé. Ìyẹn ń túmọ̀ sí pé ohun gbogbo ìrìn àjò ìlàwó fi jàre. Bírú ọba bẹ́ẹ̀ bá wá tún sílẹ̀ wọ̀, bíná bá kú afẹ́rú bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú afọmọ ìrọ́pò, bólóyè bá kú yóò folóyè sílẹ̀ lọ ni. Ọba awo náà ni ó tún sọ̀rọ̀ rẹ̀ pé lágbájá kò sí láyé mọ́, ó ti gbẹ̀bùrú gàjà. Ẹ wàá rí i pé gbogbo ọ̀nà tí awo fi wá wúlò fún tí ń jẹ́ ọba ọ̀pọ̀ ju tààfáà lọ. Ká tó wá sọ pé àáfàá ni bàbá ọba lọ́nà wo? Sáàfáà ni ọ̀fọ̀ba jẹ ni? Ètò wo làáfáà ń ṣe? Àdọ̀gbọ́n pákéjì lá fún ẹ lóṣù kan, àkóra wájú á lọ sílé ọba, á lọ rèé ṣàdúrà. Gbogbo eléyìí tá à ń sọ ohun, ẹlẹ́dàá tiwa ò gbọ́yùn, ẹlẹ́dàá wa ò gbọ́. Èyí tẹ́lẹ́dàá wa gbọ́, Olódùmarè tó dá wa pẹ̀lédè tá à ń sọ yìí, ọmọdé tó fi rí bẹ́ẹ̀. Nínú orin tẹ́ ẹ kọ lẹ́ẹ̀kan, àìjáyẹ̀ rẹ̀ ni ilé ayé tá a wà yìí, àwa káàárọ̀ òjíire ńlọlọ́run ọba kọ́kọ́ dá ayé padà wá síbi tó ti bẹ̀rẹ̀ ni o. Ẹbí mi lè rè ń jọ́ mi ẹni bò ló ṣe jẹ́, a máa sọ àwa lolódùmarè ló ṣe jẹ́ pé ìmọ̀ jẹ́ Ilé Ifẹ̀ kò ń ṣe ẹnu, kì í ṣẹlẹ̀ káàárọ̀ òjíire.
Àwa làkọ́bí, àwa làkọ́kọ́ dá.
Àwa làkọ́kọ́ dá.
Bẹ́ẹ̀ni.
Àwa la mọ ètò ìrìn àjò òun bó ṣe jẹ́, bí iṣu ṣe kú, bọ́bẹ̀ ṣe bù ú, wọ́n ṣẹlẹ̀ àbọ̀rọ̀ ìlà àbọ̀yè.
Bàbá wa.
Ẹ ṣé o.
Lẹ́nu ijọ́ mẹ́ta yìí náà, torí ibi tí mò ń lọ gan nìyẹn.
Ẹ ṣé o.
Tí wọ́n ń sọ̀rọ̀ nípa pé àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta pé wọ́n ń jà. Ẹ mú mi, ẹ mú mi ná.
Màá mú ẹ mú sọ̀rọ̀. Ojú agbo náà ti mú mi, a wà níbi wedding ọmọ wa tá à ń ṣe. Ààyè àṣàrí ó tójọ́ méjì mẹ́ta. Wọ́n ní ń ṣe mí bẹ́ẹ̀ o, gbogbo ayé ẹ bọ́n sọ̀rọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ f'Olódùmarè.
Ẹ má dá wọn lóhùn ẹ̀yin ará ilé.
Ẹ ń parọ́ mọ́ mi lójú àwọn èèyàn. Àbí sùúrù.
Bàbá ni.
Ọ̀dà ìyanu. Ilẹ̀ ti mọ́.
Ẹjọ́ mú mi o. Okùn inú lèèyàn fi ń gbé tìta.
Ẹ ṣe gbogbo ilé, gbogbo ilé.
Ẹ̀yin ará ilé, ètò sì ń tẹ̀síwájú.
Ó ń tẹ̀ o.
Evangelist Adéifá Ìwàlẹ̀sìn àti Ìyẹ́dòkìkí a wà lórí ètò.
Ìwàlẹ̀sìn
Bàbá wa, bí mo ṣe ń sọ lọ pé lẹ́nu ijọ́ mẹ́ta yìí.
Ẹ ṣe.
À ń gbọ́rọ̀ kan pé kábíyèsí wa Ọ̀ọ̀ni.
Ọ̀jájá.
Bẹ́ẹ̀ ni, pé àwọn kan ń sọ, wọ́n ń kùn pé wọ́n sọ̀rọ̀ kan.
Nípa oníṣẹ̀ṣe, àwọn ò fẹ́ràn bẹ́ẹ̀ bákan. Kí ló ṣẹlẹ̀ gan? Torí mo mọ̀ pé yín wà ńbẹ̀.
Kábíyèsí, ẹ mo sí fìlà forí adé, sí fìlà forí adé.
Èmi náà ṣe kábíyèsí.
Ẹ torí pé oníṣẹ̀ṣe mọ iye ọba, a sì gbọ́dọ̀ rọ́bà fín.
Bẹ́ẹ̀ ni.
Ó ní tó bí pẹ́ni tó bá fojú di ọba, Àwòwá wóoru ẹ̀ níbẹ̀.
àwo wá wó.
Ṣe rí ọ̀rọ̀ mọ̀ ń bẹ láàfin, mọ̀ ń bẹ láàfin.
Àmì kan ti àgbà o.
Ẹ ṣe rí, nǹkan mẹ́ta ni bàbá wò. Kò sì yẹ kí bàbá ó wò bẹ́ẹ̀. Béèyàn bá jẹ́ ìyá àbejì, ẹ̀yìn ni ó fi sùn. Ọmú kan lọ báyìí, ọyàn kan náà lọ báyìí. Bí Táyé bá ṣe gbé yìí sẹ́nu, Kẹ́hìndé náà gbé yìí sẹ́nu, ńlọ yẹ kọ́rọ̀ ọ̀hún orí.
Kẹ́hìndé àgbẹ̀.
Ṣùgbọ́n bàbá ò fojú abala abẹ yẹn, wọ́n fi wò ó. Ọba babaláwo ló lè sọ̀túnmọ́ rẹ̀. Ìgbà mi ọ̀bẹ téèyàn ọbẹ̀ lórí ipò téèyàn ní mọ pàtàkì ipò téèyàn wà ń orí ọ̀fẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Orí ọ̀fẹ́ ni, orí ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n gbogbo ohun tí ń jẹ́ àṣẹ ilé ayé fúngbà díẹ̀ ni. Owó ilé ayé fúngbà díẹ̀ ni o. Agbára ilé ayé fúngbà díẹ̀ ni. Bàbá wa sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ mú ọ̀rọ̀ pọ̀. Ojú ibi tí wọ́n fi wò ṣẹ̀ṣẹ̀ òun, ìṣẹ̀ṣẹ̀ ti kú ò bá ń lóde, wọ́n lè mọ̀mọ̀ ṣe mọ̀ pé béèyàn bá wà nírú ipò tí wọ́n wà, ìwọ̀nba lèèyàn máa bẹ láàrin àwùjọ èèyàn mọ́. Ìwọ̀nba àwọn èèyàn péréte péréte ní ó máa wá sọ́dọ̀ ẹni. Ìṣẹ̀ṣẹ̀ ti kú òlójú tí bàbá fi wò ó. Bàbá dájọ́, ẹjọ́ tí wọ́n dájọ́ náà, ẹjọ́ yẹn pé àwọn tó jẹ́ mùsùlùmí. Tí àwa ní kẹjọ́ má pé èèyàn, kì í wá ṣe pọ́ yẹ kí bàbá ó fi tí ń jẹ́ àbùkù kan oníṣẹ̀ṣe. Bí wọ́n bá tiẹ̀ wá parí ọ̀rọ̀ síbi ọ̀rọ̀ pé ẹnìkan kan yìí ń gbọ́dọ̀ ẹ má jà mọ́, ìfẹ́ jà, ẹ má túlù lémi lórí, oníkálukú ọmọ ibi tọ́rọ̀ ti bá ń wí. Nínú ọ̀rọ̀ tí bàbá wa sọ lọ́jọ́ náà, bàbá ní à, ẹ̀yin ará Ifẹ̀, ọ̀rọ̀ yín ṣíṣe ti pọ̀ jù. Ṣé bí gbogbo ojoojúmọ́ la máa ń sọ̀rọ̀, lẹ́yìn ọjọ́ kan lẹ́ẹ̀dọ́dọ̀ èmi Ọọ̀ni Ifẹ̀. Ọ̀rọ̀ wa ti pọ̀ jù, kò yẹ ká sọ̀rọ̀ tó bá mọ́.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n lọ́rọ̀ tá à ń ṣe náà nu tó fi jẹ́ pé yẹ kí wọ́n fún wa ní kápítà, tí wọ́n fi fún wa ní kápítà. Wọ́n lọ́rọ̀ wa ti pọ̀ jù, kó jẹ́ pà ń sọ̀rọ̀ lọ́wọ́, kó wá jẹ́ pé president tàbálejò ọmọ wọnú ìlú kí wọ́n wá sọ pé wọ́n ń sọ̀rọ̀. Bàbá sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n bàbá ti gbàgbé pé Ìkòròdú òròbí ò yípadà dọ́là, ìlú Èkó nu o.
Ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́.
Tó jẹ́ pé ní gbogbo apáta la fi ń tọrọ. Ṣé Ìkòròdú àwọn èsè kápítà àbágbólé ìlú làwọn? Bàbá ò kíyèsílẹ̀ pé oore tó Lódùmarè ṣe fún Ilé-Ifẹ̀ ó ju ti Mẹ́kà lọ. Oore tó Lódùmarè ṣe fún Ilé-Ifẹ̀ ó ju ti Jerusalem lọ. Kí wá ní jẹ́ kápítà? Kí ní jẹ́ kápítà? Ìtàwọn bàbá yóò jà fún lẹ́yìn wá ń sáré fún. Ìbàjẹ́ pé kápítà lọ bá pè ń bàbá yín ni wọn ò ní sànà pé àwọn mójútó rò. Orírun ìtí ń jẹ́ gbogbo ayé, èyí náà tó. Àṣejù lọ́kọ̀ mi ò dóńdà, àṣejù ni o.
Èèyàn lè sọ bẹ́ẹ̀ o.
Aláṣejù mélòó lèyìn ó ṣe tí ó dọmọ?
Ẹ mọ bọ́kọ ẹ̀ ṣe ní kìmí sí i bó ṣe lè ṣe tó.
Aláṣejù ni pé ọkọ mi ò dómi dáa. Ẹ rí bí orírun tí ń jẹ́ Ilé-Ifẹ̀.
Orí ọ̀fẹ́ tó Olódùmarè ṣe fún Ilé-Ifẹ̀ ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Bí wọn bá gba kápítà tí ilé ayé fi parẹ́, bífẹ̀ bá mójútó fẹ̀, tí wọ́n bá mójútó tó Olódùmarè ṣe fún wọn, tó bá jẹ́ pé gbogbo àwọn èèyàn bá ń gbéra láti ìta tí wọ́n ń wá sínú ilé láti wá máa ṣe àbẹ̀wò bó ti tọ́ àti bó ti yẹ, àlejò tí fi ọmọ gbà, owó tí fi ọmọ pa láàrin ọ̀sẹ̀ 2 yóò tó gbogbo owó torílẹ̀-èdè ní. Kò sẹ́ni tó lówó tọ̀sùn state. Àwọn ọba ní ń fìyà jẹ wá, ẹ̀yin lẹ́ ń fìyà jẹ wá. Ẹ sì wá, ẹ jẹ́ ń sọ kí nìkan fún yín, kì í ṣe bàbá wa nínú ìsà ni mò ń dojú ọ̀rọ̀ kọ, gbogbo ọba ni.
Gbogbo ọba tí wọ́n bá ti gba ti ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí tẹ́ ẹ bá ṣe tí ọba dà, tẹ́ ẹ bá ṣe tó bá kù díẹ̀ káàtó, nǹkan méjì ni. Àkọ́kọ́ ni pé ìran yín ó jìyà ẹni, ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ padà wá ba ń tẹ́ ẹ bàjẹ́ láyé òun, ẹ padà wá tún ṣe. Á padà dáyé padà wá pé kẹ́ ẹ wá ń tẹ́ ẹ bàjẹ́ láyé pé kẹ́ ẹ wá tún ṣe. Nínú èèyàn tó bàjẹ́ nígbà nì tá a wá tó dá padà pé lọ́ọ̀rẹ́ tún ṣe, ìní ta lọ́lọ́run wà. Ẹ kíyèsí ọmọ ni àwọn ìran rẹ̀ ń bẹnu ẹni tó bayé jẹ́. Nígbà gbé Islam dé rí, wọ́n fi bàjẹ́ fá Ọlọ́run wá sọ mọ́rẹ́kẹ́ di ọ́, ọ wá tún múnú ẹ̀jẹ̀ wọn, eegun wọn, wọ́n wá tún dìde. Ẹ wá wo bọ́ ta lọ́lọ́run ṣe wá ń liberate ayé, bí ṣe wá ń tún ayé ṣe. Ẹ wà á rí i pé ó ti tún tún ayé yìí ṣe gan ju bí tí àwọn òbí rẹ̀ gangan bàjẹ́ jùlọ. Ń ló ṣe jẹ́ pé à ń yá wọn bàbá wa, à ń yá wọn lọ́rọ̀. Bẹ́nìyàn bá parí ìjà kì í ṣe bẹ́ẹ̀ yẹn, torí pé tí wọ́n bá sọ pé ṣẹ̀ṣẹ̀ ọ̀dà, tí wọ́n bá ní ohun ẹ̀gbin tàbí oníbàárà tàbí ohun àbùkù lóhun tí ń jẹ́ ìṣẹ̀ṣe tí wọ́n jọba lé lórí, ajẹ́pádé tí wọ́n dé sórí òun adé ẹ̀gbin ni, ẹ̀wọ̀n gbé lẹ̀. Àpèwádìí ò gbọ́dọ̀ léwọ́ kokoko, tó bá léwọ́ kokoko èèyàn la tèrò ẹ̀yìn ńlẹ̀ ni. Ẹni tó bọ̀ ọ̀bà tẹ́ lọ́rùn fọbálẹ̀ fẹ́ni tí ó sojú ṣe.
Bẹ́ẹ̀ ni.
Kò yẹ kí wọ́n fi ní jóyè àwòdì kéèyàn mọ́ lè gbádìí ẹ̀. Bàbá tiẹ̀ tún pa kẹwàá, wọ́n láwo oníṣẹ̀ṣe, wọ́n là ń tọrọ bárà ni.
Tọrọ bárà bíi bó.
Ẹ àwa tá ń bẹ̀ à ń bẹ̀ ń bẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Láà lè sọ̀rọ̀. Ṣùgbọ́n ká ní wọ́n bá sọ ń jọ́nà pé ta ló ní béèrè tàbí ta lẹni tó lọ́rọ̀, tó bá jẹ́ pé mò ń bẹ nínú ẹni tí wọ́n fún láǹfààní pé ọ̀yá afẹ́gbọ́n tí yóò sọ, inú kí n sọ̀rọ̀ kí wọ́n fi mí bọ̀gún ń sọ̀rọ̀, torí màá wò pé inú ilé la wà ni mo ṣe ń sẹ́nu kù pẹ̀lú ọ̀rọ̀ yẹn. Bí bàbá bá fẹ́ parí ìjà mùsùlùmí àti oníṣẹ̀ṣe, kì í ṣe ahọ́n tó yẹ kí wọ́n fi sọnù. Ẹ má bínú kábíyèsí, àtòrí ọba yájú fín ipò tẹ́ wa ń. Ó yẹ ká ẹ rántí pé ojúde bàbá ẹnìkan ni wọ́n ti jó kìnrín jègèdè lọ́jọ́ àná, ṣùgbọ́n ńgbà tó di lónìí, àwa gbé wá síta bàbá yín. Ìta bàbá ẹni tá a ti ń jó kìnrín jègèdè lọ́jọ́ àná òun, ìta bàbá ẹni ti wú kókó. Ìta bàbá tí yín náà ta wà, tó bá tó di lọ́la, á gbé lọ síta bàbá ẹlòmíì, á wà máa sọ ń tẹ̀yìn fìrìn àjò ń ṣe lákòókò tí onírìṣà. Tó bá jẹ́ pé wọ́n bá mọ pàtàkì àti ipò tí Olódùmarè tó gbé wọn tí wọ́n ń bẹ̀ẹ̀ bẹ̀ẹ̀, wọ́n èé sọba, wọ́n èé sọba, táìtù wọn, wọ́n èé sọba. Ó yẹ kí wọ́n dàbí pope. Àwọn ní agbẹnusọ òrìṣà, aṣojú àwọn òrìṣà, àwọn gangan lòòṣà tó jẹ́ àrólé òòṣà. Ìyá àṣà, ọ̀rọ̀ kan mẹ́jọ tẹ bá tún ráàyè tá a tún ṣe lórí ẹ̀. Àwọn èèyàn sọ pé ẹ̀sìn wo lòdùdú á ṣe, á fi yé wọn.
Ọ̀rọ̀ sì ń bọ̀ bẹ́ẹ̀.
Wọn pé wọn ò mọ̀ ni, wọn ò kéwù kan, àwa kọ́fà kan á sọ. Ọba Aláàfin Ọ̀yọ́ ló yẹ kó jẹ́ ọba àkọ́kọ́, torí pé ìwọ náà máa wò ó, mẹ́ta ni o. Olódùmarè dá dúró, ó rí níbi orí ẹlòmíì ò pédé, yóò máa sọ pé ṣé ẹ tọ́lọ̀ ni, yóò máa fi èèyàn wí Ọlọ́run, òpònú ọ̀dẹ̀ afọ́kùnmẹ́kọ gbému. Ṣé o tọ́lọ̀ ni? Sọ́lọ̀ lọ́yẹ̀ kọ́, ṣé èèyàn lọ́yẹ̀ kọ́ máa fi wí Ọlọ́run? Ọlọ́run dá dúró.
Ó jìnnà síra.
Òrìṣà rèé, ọba ní, èèyàn rèé. Òrìṣà yìí ìní alárinà láàrin àwa àtolódùmarè tí yọ́ lọ rè jíṣẹ́ ń tà ń fẹ́ fọlọ́hún pé lágbáyà sọ pé ò nílò nǹkan báyìí. Ọba rèé, wọ́n wá ní kábíyèsí aláṣẹ igbákejì òrìṣà. Kábíyèsí aláṣẹ igbákejì òrìṣà yẹn, ṣé ẹ mọ̀ pé ó túmọ̀ sí pé òun náà tó ń gbàṣẹ látọ̀dọ̀ òrìṣà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ti ta délé bàbá adékadé lókù tí ń dé, kórí mọ́ gbófo ní ń gbé ká ní òjì òhun òun náà gbọ́n, ó ti tà sí Brazil, ó wá fi kọ́lé ilé tó jẹ́ pé yó padà fílẹ̀ ńgbà kan ni ńgbà tó bá padà yá. Ẹlòmíì ń bẹ gbogbo tọ́jú nǹkan ní bàbá òbí àwọn ogún ìṣẹ̀ǹbáyé wọn ń lọ ti tà tán. Ẹ wá wo po tèèyàn. Ṣé wá rí tí Ọọ̀ni bá wá mọ pàtàkì tí ń jẹ́ ààyè tí wọ́n wà, àwọn dúró gẹ́gẹ́ bí pope, wọ́n èé sọba, wọ́n èé sọba, aṣojú òrìṣà ni wọ́n, gbogbo tí ń jẹ́ òòṣà pátá. Torí pé adé tí ń dé sórí wọn, ìnítumọ̀ rẹ̀ ni pé gbogbo ìlẹ̀kẹ̀ tí máa bẹ níbi tí wọ́n máa dé sórí wọn, gbogbo ìlẹ̀kẹ̀ òòṣà kọ̀ọ̀kan ni.
Ẹ̀yin ará ilé, ṣé ń gbọ́?
Gbogbo ìlẹ̀kẹ̀ òòṣà kọ̀ọ̀kan ni ẹni tó bí adé tó bá ń dé sórí. Tí ọba Aláàfin Ọ̀yọ́, kábíyèsí kú bàbá yèyé, tóun bá ń bẹ nípò ọba, òun wá ní ó jẹ́ kábíyèsí aláṣẹ igbákejì òrìṣà. Ibẹ̀ lọ̀rọ̀ ọjà wọn ò ti ní máa rújú. Aláàfin ju Ọ̀yọ́ lọ, Ọ̀yọ́ jẹ́ Aláàfin lọ, Ọọ̀ni Ifẹ̀ ní fà á. Bí wọ́n bá má gbàlagbà, tágbà bá ń bẹ ní ipò àgbà, tágbà òṣìṣẹ́ ṣe láńgbáláńgbá, ẹni tí ó nẹ́ẹ̀sì sí tàbí tó wà nípele sí kò ní máa bá gbàlagbà sọ pé mo jù ọ́ lọ. Kábíyèsí bàbá ẹ má bínú, ọ̀rọ̀ ní bọ́rọ̀ ọbọ̀ eégún alárẹ̀, k'Olódùmarè kó ràn wá ṣe. Eléyìí nípò tèèyàn, èèyàn náà wà dá dúró. Irúnmọlẹ̀ òrìṣà tó dúró fún Ọọ̀ni, ọba tó dúró fún Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ọmọ kú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù, ẹni ọ̀sẹ̀ ṣékù ọ̀wá pọ̀ ọmọ kú ọ̀dẹ̀, ṣékù pa Aláàfin ni.
Aláàfin òkú.
Aláàfin òkú. Èyí tí wọ́n bá tún jẹ́ nísìnyí, kí lẹ́mọ̀ tún pè é?
Aláàfin ni.
Sálàáfin wa lè kú ni. Ló ṣe jẹ́ pé Aláàfin ò ní bí ni ká tó máa wá ọlọ́ọ̀lọ́lá kiri. Ọba Ọ̀yọ́ ò ní bíyàn kéèyàn tún lọ rè mọ́ ṣàṣìngbà, àfi bíyàn bá jọ máa lè lókù.
Bẹ́ẹ̀ni.
Ipò tàwọn èèyàn rí. Bí dàmí tó bá ṣe déédéé ìbéèrè tẹ́ bí mí.
Gbogbo àtọ bàbá. Ẹ máa ń sọ, ẹ máa ń kí fákan ní tí ọ̀nà bá dí, a máa tún ṣe kí ni? A tún yẹ.
Gbígbó bá bàjẹ́ àtún. Ok. Gbígbó bá bàjẹ́, I mean,
ẹni tí
gbígbó bá bàjẹ́ àtúnṣán, bọ́dàn bá bàjẹ́ àtúnyẹ, ṣùgbọ́n bórúkọ bàbá ẹni bá bàjẹ́, àti dẹnikẹ́ni, àti dèèyàn kéèyàn. Ògbó àtọ̀ ìyá. Ẹ níyè, ẹ fún mi ní tẹ́ ń lò, ẹ fún mi ní tẹ́ ń lò. Bórúkọ bàbá ẹni bá ti bàjẹ́, èèyàn ti dẹnikẹ́ni, ó ti dèèyàn kéèyàn.
Gbogbo wa ló bá wí o, ẹ má jẹ́ ká di ọmọkọ́mọ, ẹ má jẹ́ ká di ẹnikẹ́ni, ẹ má jẹ́ ká di èèyàn kéèyàn. Ẹ mo rò wípé ẹ rí ọgbọ́n kọ́ díẹ̀ nínú ètò tòní. Bàbá wa ti ní ìyá àṣà ni, èmi ní àwọn ni. Ẹ̀yin ará ilé, àwọn ni kẹ́ sọ fún, torí pé kọ́lọ́n kó ṣàánú wa.
Ìmọ̀ tí mo ṣe, ìmọ̀ tí mo ṣe.
Ẹ̀rọ iṣẹ́ ló pọ̀.
Ṣe fún mi.
Fún gbogbo wa.
Kí mò ń ṣe tí fá mo gbé dání.
Ká tó dáfá, ká tó kọrin, ká tó gbọ́ tilé.
Ẹ dúpẹ́.
Kọ́lọ́n jẹ́ kó rọrùn.
Àṣẹ o.
Ẹ jẹ́ ká wò ó, Kẹlẹ́dùmarè kò dẹ́mi sí, bóyá lọ́la á tún tẹ̀ sí ìrìn àjò kó tó di pé àwa padà sí.
Sẹ́ẹ̀sùn lẹ́yìn ni.
Lágbára Elédùmarè.
Inú mi á dùn. Ẹ̀sùn màá rí yàrá kan fún
Ẹ̀yin tẹ́ wà ní agbègbè Èjìgbò, ìyá àṣà wà nílé, ẹ yọjú sí mi. Kàn gbé ìyá àṣà jáde.
Kábíyèsí.
Iyán, ìgbín.
Ó kéré ohun tí bá ṣe o.
Ó kéré.
Àwa Èjìgbò làwa lóúnjẹ tá a lẹ́kọ̀ọ́ ní.
Alóúnjẹ tí Ìjẹ̀bú ò ní.
Kí nìyẹn?
Ìjẹ̀bú náà lóúnjẹ tí ẹ̀yin lẹ́ ń jẹ kọ́kọ́rẹ́ àwọ̀ ìjẹ lọ́dọ̀ tiwa.
Èbìrìpò ìkọ́kọrẹ́.
Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa léjìgbò ń bí, a ní ancheke.
Kò sẹ́ni tó fẹ́ jẹ ancheke torí ìyá àṣà ò mọ ancheke jẹ. Ẹja nìkan ní yọ.
Ancheke ni Torí ìyẹn ló ń jẹ gárùbà tá à ń jẹ nílùú Côte d'Ivoire.
Ẹja nìkan. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀yẹ̀kọ̀ alápà ni mí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣe kò sí wàhálà, ìyẹn wà ńlẹ̀.
Ẹ bá gbé yẹn tì, ẹ bá wa gúnyán àti Ẹ̀yin ará ilé, ó tún dọ̀la láṣẹ Elédùmarè.
Ẹ ṣé o.
Tí ẹ bá ní ìbéèrè, ẹ lè pe bàbá wa àbí kí ẹ pe ìyá àṣà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, 080 601 6 6 9 0 0 7.
Bóyá ká tiẹ̀ ṣe báyìí lọ́la. Kẹ́ ẹ̀ tuntun pé bóyá tó bá tiẹ̀ di lọ́la, ká sọ fún lé pé iye aago báyìí la máa ṣètò.
Kán pè.
Kí lè pè ká tiẹ̀ gbọ́ èròǹgbà.
Gbà.
Kí ló máa jẹ́ topic tọ̀la àbẹ́ẹ̀ tí mọ̀?
Àti à lọ ronú.
Kí lẹ̀sìn Odùduwà àbí?
Ẹ̀hẹ́n, a lè ṣe yẹn.
Kí ni ẹ̀sìn?
Àti pé bàbá ó ní ọpọlọ kan tí mo tún gbé kalẹ̀.
Ẹ ṣe.
Tí àwọn mùsùlùmí tán bá lọ sí Mẹ́kà, ṣe mọ̀ pé wọ́n ń pa kájà náà bí ẹni tẹ̀fà ni. Kí ni àjọṣepọ̀ tí a bá máa kíra wa gan, àwọn onífá àforíkanlẹ̀ ni, àwọn náà bẹ́ẹ̀? Ǹjẹ́ ẹ rí i pé àjọṣepọ̀ kan ǹjẹ́ lè yànnàná ẹ̀ tó bá di lọ́la fún wa?
Mùsùlùmí wo ni lọ sí Mẹ́kà?
Àwọn ń lọ Mẹ́kà.
Láti bo?
Èmi ò mọ̀ lọ kákàkiri.
À ń fowó ṣòfò ni.
Tó bá di lọ́la, á yànnàná ẹ̀. Ẹ̀yin ará ilé, 080 601 6 6 9 0 0 7 àbí 08023688927. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
08067496497. Èyí léyìí tẹ́ pè mí tààrà tó jẹ́ pé mi ọmọ yín Evangelist Adéifá Ìwàlẹ̀sìn. Once again, 006749649 7.
Àṣe ifá tẹ̀ ń sóyìnbó.
No, ifá ń sọ tápà, ifá ń sọ.
Ó tún dọ̀là láṣẹ Elédùmarè. Ìyẹ́dọ̀wọ́ ìyẹ́dọ̀là yín náà ni àfìyẹ́sọ̀là ọ̀kín ọlọ́jẹ̀.
Ẹ ṣé.